Nítorí òṣèlú, àwọn obìnrin gbé ẹbọ lọ́sàn-án gangan lọ sódò ńìlọrin. Ẹgbẹ́ òṣèlú APC àti PDP ti ń bú ara wọn làwọn àgbà àáfàá bá bínú rangbọndan. Láti ọ̀sẹ̀ tó kọjá tí fọ́nrán fídíò àwọn obìnrin mẹ́rin kan tó gbé ẹbọ lọ sí odò Àṣà nílùú Ìlọrin ti gba orí ẹ̀rọ ayélujára kan ni àwọn olóṣèlú ìpínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ lu ara wọn. Ṣé nínú fídíò yìí ni àwọn obìnrin mẹ́ta kan ti ní àwọn da gbogbo agbára ẹgbẹ́ alátakò AbdulRazaq, ìyẹn PDP, sínú odò, àti pé kí gbogbo ète wọn lórí gómìnà AbdulRazaq AbdulRahman máa bá omi lọ. Fídíò yìí ló ti dá wàhálà sílẹ̀ láàrin àwọn olóṣèlú nípínlẹ̀ Kwara. Kódà, àwọn àgbà àáfàá nílùú Ìlọrin ti ń fárígá. Wọ́n ní àwọn ò gbọ́ rí pé àwọn obìnrin ń gbé ẹbọ lọ́sàn-án gangan nílùú Ìlọrin. Ṣùgbọ́n ṣá, ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Kwara ti ní àwọn fẹ́ kí àwọn agbófinró gbé àwọn obìnrin tó wà nínú fídíò yìí. Wọ́n ní ìwà tí wọ́n hù náà lè da omi àlàáfíà ìlú Ìlọrin tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí ìlú ẹ̀sìn mùsùlùmí rú. Nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń sọ̀rọ̀, wọ́n ní gómìnà ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ẹlẹ́bọ tí wọ́n ń sọ yìí, àti pé àwọn olólùfẹ́ rẹ̀ ló ń fìfẹ́ hàn sí i. Ṣùgbọ́n ṣá, àwọn kan tún ti ní fídíò yìí kàn lè jẹ́ àwàdà lásán, èyí tí wọ́n ń pè ní skit, tí wọ́n sì kí àwọn olóṣèlú nílọ̀ láti má fi da omi àlàáfíà ìlú Ìlọrin rú.